Ah, on va y arriver. Oui, c'est dans Face, Saint-Esprit. Boko boko milado, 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 boko boko milado. Et moi Didi va milado, azɔli ke di milare milado, ke mi le hlɔ̃ gbe me are milado, mini ke ke mi le wa re milado, ɔhlɔ̃ ke di milare milado, avu ke di milare milado, dada nye fofo nye milado, mama ye papa ye milado, nyina nye tasi nye milado, atavi nye naga nye milado, jalo te nɔ zome milado, futɔ te nɔ zome milado, emɔ ke mi le zɔn edidi vɔ milado, mi le hlɔ̃ kaka miabe souvenir milado, enu ke mi le wɔ egbea ɖe ela nyo, eko le ti mi ɖe toa ɖe ela nyo, nu ke mi le wɔ ɖe ela nyo, ɔhlɔ̃ ke ti mi lia ɖe ela nyo, Jaguar le bourgeois ela nyo, Laurent Lorenzo ela nyo, Jean-Jacques Nobit ela nyo. Boko boko milado, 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 boko boko. Quand on est parti, crois que ce serait pas bon, mais utilisez le cerveau. Boko boko mila yi, moi mais l'été de gens, foutant tu dois pas mais mi la yi, ouais. Persévérer, on va y arriver. Hein. Choco na chaka mila dokwe, hein. Futo te no zome, ote no agbame. Choco na chaka mila dive, hein. Je crois mon Saint-Esprit, on va y arriver, hein. Boko boko milado, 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 boko boko milado. Kamadi Tutu, 907 le boss, DG jamais me bat. Je donnais appel de Yaovi, je donnais Kevin, Marius Kata, DG Tongo, Papa John Kennedy, Davido DJ, en contrôle musique, bouge pas. Tonton Ome, Boko boko milado, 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 boko boko milado,